Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú lé báyìí là ń kó nílé, ẹ káàbọ̀ báyìí náà là ń kérú ọ̀nà. Ẹni tí ò kí ni kú lé ṣó pàdánù. Ẹ káàbọ̀. Mo kí wa kú dédé àsìkò yìí níbikíbi tí a bá wà tá a ti ń gbọ́ mi. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, kálẹ́. Ẹ kú dédé àsìkò ìgbàkigbà tí ẹ̀yin bá wà tẹ̀ tí ń wò mí. Ẹ má bínú wípé ẹ ò rí bàbá láti bí ìjọ mélòó kan. Ẹ kì í ṣe pé a sọnù kankan, sábàbí kan ṣá òun ló fà á tí ẹ ò fi rí wa. Inú mi sì dùn pé àwọn tí wọ́n bá wa múlé lọ́wọ́, gbogbo yín náà ni ẹ sọ fún wa pé wọ́n ká wọ́n ṣòwò lónìí láàárọ̀ yìí. Ó dùn mí pé ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí ń ṣe Monday. Monday ọ̀sẹ̀ yìí, lágbára Ọlọ́run, yóò jẹ́ Monday olóyin fún wa. A kú ní wá ẹnikẹ́ni tì nínú wa. Ikú gbóná ní pa kankan nù wa, a sì ní kú lọ́dọ̀ wọn ò ní kéde ikú wa báyìí lágbára Ọlọ́run. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí tàgbédé. Ohun tí mo fẹ́ sọ lónìí, ohun tó ti gbomijé lẹ́jú mi ni, tó sì ti pa mí lẹ́kún sẹ́yìn. Tó bá jẹ́ mo wà lára ǹdíjọ Sátidé ni, Sátidé ló yẹ kí n ti wá sọ ọ̀rọ̀ yìí kó tó di kó ṣẹlẹ̀ lónìí. Tẹ́ ẹ bá rántí, ẹ̀yin èèyàn dáadáa, tẹ́ ẹ bá rántí, ẹ̀yin tẹ́ ẹ jólólùfẹ́ mi, tẹ́ ẹ sì fi ẹ̀mí bá mi bọ̀, níjọ́ Jímọ̀, níjọ́ Sátidé ni mo rí message kan. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, láti bí January oṣù ọdún yìí láti sọ̀rọ̀ ọmọkùnrin kan tí àwọn Fúlàní wọlé lọ gbé pẹ̀lú arábìnrin kan àti arákùnrin kan. Arákùnrin jẹ́ Air Force officer. Ìyàwó tí wọ́n gbé tó jẹ́ ìyàwó ọkọ Air Force, ìyàwó yìí jẹ́ resident doctor. Ọmọ wa tó jẹ́ ọmọ tiwa lábẹ́òkúta, tó tí ìyá ẹ̀ gbábẹ́òkúta, tí wọ́n torí ẹ̀ pè mí, orúkọ ọmọ náà jẹ́ Abdulmugini. Òun lọ kàwé ní yunifásitì àwọn Air Force ní Kaduna ni. Ìyàwó tó jẹ́ doctor, hospital wọn bẹ̀ ló ń gbé. Wọ́n fún wọn ní estate ńbẹ̀ tó ń gbé. Ọkọ náà tó jẹ́ Air Force ní ò gbé barrack, ó ń gbé pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ. Èyí tí mò ń sọ ìṣẹ̀lẹ̀ ní December last year. Àwọn Fúlàní wọlé lójijì lórúkọ kan, wọ́n sì gbéyàwó, wọ́n gbé ọmọ. Ìyàwó ti sáré tilẹ̀kùn àwọn ọmọ ẹ̀ kó lọ tilẹ̀kùn Abdulmugni ni wọ́n kà mọ́ àárín ọ̀dẹ̀. Wọ́n gbé ìyàwó, wọ́n gbé ọkọ. Ilẹ̀kùn Abdulmugni tí wọ́n títí tó jọ́mọ tó ń gbọ́dọ̀ wọn, èyí tèmi fi gbọ́rọ̀ yẹn, wọ́n gbé ọmọkùnrin yẹn náà láti December last year. Wọ́n wá pe àwọn ẹbí, wọ́n làwọn fẹ́ gba 100 million. Gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ, ṣé ẹ gbàgbé wípé gbogbo yín pátá lẹ bá mi dá owó nígbà tí ìyá ọmọ náà sunkún wá bí wá bá bàbá Gbàgede mọ̀, tí bàbá Gbàgede mọ̀ tẹ̀ nà ń bẹ̀ sí gbogbo ẹ̀yin aráyé?
Gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ bá mi dá owó. We contributed up to about 8 million, as I think. Tí ò bá ṣe eight, á jẹ́ 6 million million láì ṣe 100,000. Àkọ́kọ́ contribute àkọ́kọ́ nígbà tí wọ́n sọ pé ó dáa kẹ́bí kó 60 million wá. Nínú 60 million yẹn, tí wá jẹ́ 10% inú ẹ̀, àwa dá 6 million. A kó owó yẹn fún wọn, wọ́n wówó sí i, wọ́n láwọn fẹ́ gbọ̀kadà márùn-ún, as I think, àti àpò ráìsì àti gbogbo ẹ̀. Wọ́n pa gbogbo ẹ̀, wọ́n kó lọ fún wọn. Àwọn Fúlàní jàǹbá àdéhùn, wọ́n fi ọkọ nìkan sílẹ̀ torí pé wọ́n mọ̀ pé táwọn bá hold ọkọ pẹ́ jù, Air Force máa strike, wọ́n dẹ̀ lè pa gbogbo àwọn tó wọ́n ti get pé Air Force officer lọ́kọ. Wọ́n fọkọ sílẹ̀, wọ́n wá sọ fọ́kọ pé kó lọ wá balance 40 million tó kù wá, àwọn á release ọmọ yẹn àtìyàwó ẹ̀. Lábátán kò sí. Mo fìbínú sọ̀rọ̀ ń bíjọ́ náà, tẹ́yìn èèyàn bá gbàgbé. Ọba ńlá jáde sí mi, ó ló lè ní mí pé kíjọba wá fòfin gbé mi. Ṣóun òkúkú believe wípé ọ̀rọ̀ Fúlàní ti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ ní Nàìjíríà? Àwọn sì ń gbé Fúlàní lẹ́yìn, wọn ò mọ̀ pọ́rọ̀ ti kọjá bẹ́ẹ̀. Wọn ò mọ̀ páwa Yorùbá tá à ń pariwo bá a fẹ́ pín, wọn ò mọ̀ pé à ń pariwo nítorí ń tá a rí ni, torí pé òun ò tí witness Fúlàní rí, ẹbí ẹ̀ kọ̀ọ̀kan ò witness Fúlàní rí. Ó jáde, ó ní bàbá gbàgede mọ̀ ń parọ́ ni. Ẹ̀yin èèyàn tún padà bá mi dá owó yẹn, àtúndá owó. Gbogbo tí wọ́n gbà lẹ́ ń wò tí wọ́n ń ṣó nǹkan kan yìí. Ṣé ń jọ́ tí wọ́n fẹ́ kó 60 million lọ àtọ̀kadà, wọ́n record gbogbo ẹ̀, wọ́n ya fọ́tò ẹ̀ lẹ́ ń wò. Owó 60 million yẹn ni wọ́n kó sínú àpò tẹ́ ń wò yìí, 30 30 million. Lẹ́yìn táwọn ẹbí tí wọ́n ti gbìyànjú láti involve government tí wọ́n bá wọn dá sí. Now, lẹ́yìn gbogbo èpè àti gbogbo tí ẹ bá ńlá ṣe tí mi ò tí mo sáà bá ṣẹ́ mi lọ, àtúndá another 40 million. Ẹ̀yin èèyàn tó bá mi dá nínú ẹ̀, àwọn ẹbí tó wọ́wọ́ yá kiri wọn lọ́tún lọ́sì, ọmọ wọn wà ń bẹ̀ sí kan jẹ́ kán pa ni nígbà tíjọba ò dá sí. 40 million pé wọ́n tún béèrè àwọn nǹkan míì lẹ́yìn 40 million, wọ́n tún kó lọ. Account tán fi register owó tán fi gba owó fún rèé. Wọ́n mà tó kó 40 million lọ. Àwọn Fúlàní gba owó, wọ́n ní kẹ́ni tó kówó wá máa lọ, àwọn á máa communicate wọn. Ibẹ̀ lèmi ti fura pé wàhálà ń bọ̀. Lẹ́yìn tí wọ́n gba 40 million tán, mo bẹ̀rẹ̀ sí ní pe ìyá ọmọ àti bàbá ẹ̀. Kódà ọjọ́ kan mo tiẹ̀ ṣe mistakenly dé, torí wọ́n ti ta lé tán gbé ẹ̀gbẹ́ lé wọ́n bẹ̀ ni wọ́n lẹ́nìkan fún náà tọ́jọ́ ṣe CDA ló fún wọn nílé tán dẹ̀ ń gbé ń sìn. Now, mo wá mi tí ẹ̀ mọ bí mo kàn ṣe yọ síbẹ̀ ńjọ́ yẹn ni mo rí ìyá níta. Ah, mọ́mí Abdulmumin, ó láfa, ó lóun náà wò pé mọ́tò yín rè. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lọ bí báyìí báyìí ni mo wá ṣìnà ní tí ẹ̀ mọ bí mo ṣe débí, mi ìrántí mọ́ pọ́dọ̀ yín rèé. Ló bá kó ló bá ròjọ́ náà pé wọ́n tún gba 40 million. Wọ́n ní kẹ́ni tó lọ ní last week, ó ní kán wọ́n sọ pé kó sì máa lọ ná, pé àwọn á communicate àwọn, pé di àárọ̀ yìí àwọn retí call wọn. Ètí agbọ́rẹ̀ o. Èyí tí mò ń sọ yìí was around March or February. Now, ìròyìn ìbànújẹ́ tí mo wá ní ni pé àwọn Fúlàní gba owó ìtàn, wọ́n tún wá ń béèrè another 11 million, either 11 million or 20 million, pé kí wọ́n tún lọ wá wá.
Àtìyàwó àtọkọ wá síbí ńjọ́ yẹn. Again, wọ́n tún wá bá mi. Mo wá fìbínú fún wọn ní advice pé ẹ tún fẹ́ wá owó yẹn fún wọn àbí? Ṣẹ́yìn ò fura pé ará bíi ti sọ yín di cash cow? Wọ́n ti rí pé ẹ lówó lọ́wọ́. Ṣé wọn ò kú mọ bẹ́ẹ̀ ṣe ń rówó? Wọ́n ti sọ yín di bank tí wọ́n ń withdraw owó nínú ẹ̀. Ẹ má wá owó yẹn fún wọn. Gbogbo ọ̀nà tẹ bá lè gbà kíjọba lè fi gbọ́ òní kẹ́ ẹ lọ wá. Advice tèmi fún wọn nìyẹn. Well, lẹ́yìn atótónu, wọ́n wá owó, wọ́n tún kó fún Fúlàní. Dọ́là ọ̀sẹ̀, Fúlàní ò fi ọmọ yẹn sílẹ̀ o. N tó tiẹ̀ wá worst ni pé ìbànújẹ́, ìròyìn ìbànújẹ́ ni mo ní lé ọmọ yẹn lé ọmọ gángan ni mo nílé lórí. Ìròyìn ìbànújẹ́ tí mo ní ni pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin abiyamọ ayé, bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wàhálà wà lórí ọmọ náà. Fúlàní ti fọ́ ọmọ náà lójú. Wọ́n ti ìbọn bọ̀ lójú ni, wọ́n fọ́ ojú ẹ̀ méjèèjì, ọmọ náà ò ríran mọ́. Enínú ẹlẹ́ẹ̀kejì, láàárọ̀ ṣúlẹ̀, alẹ́ nìkan ni wọ́n ń túlẹ̀. Láàárọ̀ ṣúlẹ̀, wọ́n máa fi chain de ọmọ náà mọ́gi ni. Chain, kì í ṣe okùn o, chain ni wọ́n fi ń de ọmọ náà mọ́ igi. Lélẹ̀ tó túmọ̀ sí pé tí ìjọba ò bá tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọmọ yẹn anytime soonest, Ọlọ́run ò ní jẹ́ ká gbọ́ kú ẹ̀. Ení nìyẹn lẹ́ẹ̀kejì. Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ni wọ́n fún wọn lóúnjẹ. Ẹ̀ẹ̀kan péré dẹ̀ ni wọ́n máa fún wọn lóúnjẹ ọ̀hún. Àti obìnrin yẹn àtọmọ kékeré, ìyẹn Alhaja Ganiyat àti Abdulmugni tí wọ́n jọ gbé wọn. Àwọn tí wọ́n ń lọ síbẹ̀ tó ráwọn kan wà tán jẹ́ negotiator tí wọ́n ń lọ, tọ́jọ́ jẹ́ Fúlàní ara wọn tẹ́bí máa ń rán. Wọ́n léèyàn ò lè dá wọn méjèèjì mọ̀mọ́ tẹ́ ẹ bá rí wọn. Wọ́n níjọ́ tí àwọn méjèèjì ti wà ní àhámọ́ àwọn Fúlàní yìí, wọn ò jẹ́ kí wọ́n wẹ̀rí, wọn ò wẹ̀rí láti last year on the 23rd of December tán ti gbé wọn. Wọn ò wẹ̀rí, wọn ò fi omi kanra rí. Tí Alhaja Ganiya bá ṣe menstruation, ó ń ṣe sára ẹ̀ ń bẹ̀ náà ni. Kì í ṣe pé ó rí páàdì àbórí kankan. Wọ́n ní wọ́n rùn ju òkú lọ. Wọ́n ní tẹ́ ẹ bá débẹ̀, ẹ bá ibi tí wọ́n tẹ́ Abdulmugni sí, tí wọ́n bá tó bá jálẹ̀ lẹ lọ, ẹ bá ibi tí wọ́n tẹ́ sí. Tó bá tún ti dàárọ̀, ẹ bá lára igi tí wọ́n dì mọ́ pẹ̀lú chain. Ìròyìn yìí gba omi ní ojú mi, ó kọjá bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé mo sunkún kíkorò nígbà tí mo gbọ́ ìròyìn yìí. Tí mo bá parọ́, mo lẹ́lẹ́rìí. Ẹ fojú yín wo fídíò lé lórí. Ṣùgbọ́n nǹkan kan tí mo wá tó dá mi lójú tí mo sì mọ̀ ni wípé ìjọba Nàìjíríà ti padà gbọ́ sọ́rọ̀ yìí. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé láti ilẹ̀ ni wọ́n ti gbọ́, tí wọ́n hùwà bí ìpá wọn ò gbọ́. Wọ́n ti gbọ́ sọ́rọ̀ yìí, gbogbo àwọn agbófinró ti gbọ́ sí i. Pàápàá jùlọ iléeṣẹ́ tọkọ ti ń ṣiṣẹ́ tó jẹ́ Air Force. Wọ́n mọ̀ ń pa ẹ̀, wọ́n gbọ́ sí i. Ìbéèrè mi wá ni pé kí ló dé tíjọba gbìyànjú láti má dá sọ́rọ̀ yìí? Kí ni ìran Yorùbá ṣe fún Fúlàní? Toró dá mi lójú pé tó bá jẹ́ Kaduna, Kano, Maiduguri, Sokoto àbáwọn ilẹ̀ Haúsá kankan lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ìjọba ti dá sí kíákíá ni wọ́n ti gbà àwọn ọmọ yẹn sílẹ̀. Àfi tíjọba ò bá gbọ́. Ṣùgbọ́n kí ló wá ṣe ìran Yorùbá? Kí la ṣe?
Kí ló dé tó jẹ́ Yorùbá làwọn ẹni yìí, ìjọba ò dá sí i tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé ṣé ẹ gbàgbé pé dókítà ó ní Madam Ganiyat ní obìnrin tí wọ́n jọ gbóhùn àti Abdulmugni? Bí mo ti ń bá yín sọ̀rọ̀ lónìí, gbogbo dókítà Nàìjíríà, àwọn resident doctors, wọ́n ti strike lónìí. Ṣé wọ́n kọ́kọ́ fúnjọba, wọ́n kọ́kọ́ fún wọn ní gbèdéke ọjọ́ pé kíjọba fi lọ gba àwọn obìnrin yẹn àtọmọkùnrin yẹn sílẹ̀. Ṣùgbọ́n tó yà wá lẹ́nu ni pé dí ọ̀la ọ̀sẹ̀, àwọn méjèèjì sì wà láhàámọ́ àwọn Fúlàní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ takò mí gbà náà wípé irọ́ ni mò ń pa, bí ìyá kẹsẹ́ẹ̀tì, bí ọba bíntín, ẹjọ́ ń bolẹ̀ wà báyìí o. Nígbà tọ́nà náà ti wá diṣu atayanyan tó ti di tí gbogbo ayé ti gbọ́ sí, tẹ́ ẹ ti rí i pé bàbá gbàgede mò ń parọ́, kì í ṣe pé mo fẹ́ gbowó ná, torí ìyá kẹsẹ́ẹ̀tì dídì ṣe kẹsẹ́ẹ̀tì, ó dídì ṣe fídíò fún mi gan tó ń pariwo bàbá gbàgede ó lè, ó ti ṣe wọ́dà rí o, ó ti ṣe kinní kan rí o, ó lè mọ̀ ní ń gbowó kiri, ń ṣe kinní kan. Nísìnyí kíyà yẹn tún jáde kó tó wá sọ, má bá mi show picture obìnrin yẹn bí mo ti ṣe ń sọ̀rọ̀. Ok, ó wà nínú fídíò ni, má worry, kì í ṣe picture. Now lónìí, ní tìtorí àwọn méjèèjì, pàápàá jùlọ Ganiyat tó jẹ́ doctor, àwọn doctors ẹgbẹ́ ti strike. Mo ń bọ̀. Ẹni tó jó lórí àwọn Medical Doctors Association, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ níbi interview tí wọ́n ṣe fún ní ọ̀sẹ̀ tó kọjá kó tó dè ní. Èní ni wọ́n bẹ̀rẹ̀ strike action yẹn. Tí n bá padà dé, màá wá fẹsẹ̀ strike action tí wọ́n mú, màá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ìròyìn aburú tí mo ní fún wa rèé lórí Abdulmugni àti arábìnrin tán jọ gbé wọn. Ẹ jẹ́ á jọ wo nǹkan tó ṣẹlẹ̀. Mo ń bọ̀.
In her immediate release. As the days turn into weeks, Dr. Popoola's continued abduction sends a chilling message to healthcare workers nationwide who fear for their own safety. While December 2023 marked the beginning of a harrowing ordeal for Dr. Ganiyat Popoola, who was kidnapped and has remained in captivity for 7 long months. The Nigerian Association of Resident Doctors at National Hospital Abuja, we saw earlier this week, take to the streets in a protest march demanding her immediate release. As the days turn into weeks, Dr. Popoola's continued abduction sends a chilling message to healthcare workers nationwide who fear for their own safety while selflessly dedicating their lives to saving others. I'm joined now by a doctor from Irrua Specialist Hospital in Edo State for more on this development. Is the chairman, Association of Resident Doctors, Dr. Ebobo Marije. Dr. Marije, thank you so much for joining us on the program. Help us understand what really happened with Dr. Popoola. What more do you know about her experience?
Okay. Good evening, sir and viewers. Dr. Ganiyat Popoola's story is a very sad one. A story that, like you rightly said, sends chills down the spines of doctors who are still living in this country, who have decided to stay back and dedicate their own service to their motherland. Imagine a doctor has been kidnapped since on the 27th of December, 2023, and nothing has been done about it. This doctor was kidnapped from inside a federal government institution. That was where she was abducted from, the Eye Care Center, Kaduna, alongside her husband and her husband's nephew on that day. Since being kidnapped till now, no national security agency has been able to do anything about it. And initially, the kidnappers demanded for a ransom of 60 million naira, which was raised by friends and family of these people. And when this money was raised, at the point the money was about to be delivered to the abductors, the abductors requested for motorcycles, foodstuffs, bags of rice, beans, and some other stuffs.
And then these foodstuffs were sourced for alongside the motorcycles, and this cost about an additional 10 million naira, making it about 70 million naira that was paid. Upon payment of this money in cash and delivery of the items that the abductors requested for, the woman's husband was released, but the woman and the man's nephew were still kept behind. Now, it was said that the woman was supposed to be released instead of her husband. However, her husband was very sick and nearing the point of death. So the woman decided that it would be best to release her husband rather than allowing him die there, thinking that something would be done to release her immediately the husband was released. And the husband was released in March last year. After the husband was released, the abductors requested for a further 40 million naira to enable them release the woman. This 40 million naira was sourced for amongst the husband's friends and well-wishers and raised. At the point where this 40 million naira was to be paid, these men, the abductors again requested for those same items that they requested for, which cost about 10 million naira. And then it was handed over to them. But this time, they were defiant. They refused to release the woman, neither did they release the man's nephew. So that's about 120 million naira in cash and cost of bikes and foodstuff has been handed over to these people. Now, the problem is that the last time that we spoke to this woman, is they have been speaking to her because they've been making video calls to prove that the woman is alive and then to force their way to get extra monies from this family. The last time that this woman was called, that she was allowed to reach her family members, it was discovered that the nephew of this woman was blind, of the man was blind, he could no longer see, and he was tied, he was chained. It was not a rope, he was chained to a tree, and then his muscles have been wasted there and his tendons are showing. And then he was very sick. The woman is very slim. She has lost a lot of weight. She feeds only once in 3 days. All these are punishments meted out to her to ensure that the family members keep releasing money.
Wọn mọ̀ fẹ́ kán stop bẹ́ẹ̀ kí n tún tún sọ, màá tún ní kán tún repeat ẹ̀ ká gbọ́. Husband nephew ni wọ́n ń pe Abdulmugni. Bẹ́ẹ̀ ọmọ Abdulmugni jẹ́ ọmọ, ó jẹ́ ọmọ ọ̀rẹ́ sí Dr. Ganiya. Abdulmugni ni doctor yẹn sọ tẹ́ gbọ́ yẹn o, pé wọ́n ti fọ́ ní ojú, he has been blind. Ení ẹlẹ́ẹ̀kejì, they will tie him by chain to stake. Ara igi ni wọ́n dè mọ́ pẹ̀lú chain. Ẹ̀ẹ̀kan níjọ́ mẹ́ta mẹ́ta ló ń fún wọn lóúnjẹ lẹ́ẹ̀kan ṣo. One, two, three, tó bá dijọ́ kẹrin, wọ́n á fún wọn lóúnjẹ. Wọ́n á tún ka 1, 2, 3 days, tó bá dijọ́ kẹrin, wọ́n á tún fún wọn lóúnjẹ. Ẹ jẹ́ àtúntún bẹ̀ yẹn gbọ́, mo fẹ́ ká tún gbọ́ condition t'Abdulmugni wà ní. Ẹ jẹ́ bá mi tún bẹ̀ play.
And apart from this family, the last time that this woman was called, that she was allowed to reach her family members, it was discovered that the nephew of this woman was blind, of the man was blind, he could no longer see, and he was tied, he was chained. It was not a rope, he was chained to a tree, and then his muscles have been wasted there and his tendons are showing. And then he was very sick. The woman is very slim. She has lost a lot of weight. She feeds only once in 3 days. All these are punishments meted out to her to ensure that the family members keep releasing money. And apart from that, she has not had a bath since on the 27th of December when she was kidnapped. She is menstruating on herself, wearing the same clothes, no change of clothing. That is the state of this woman right now.
Dr. Majere,
Now, the worst part, sir.
What has happened all through this period that ransom was being paid? What kind of engagement was happening with security agencies? What role has the Resident Association played, the NMA?
Because it seems we're just about hearing it on a national scale 8 months after.
Okay. What happened was that initially when this woman was kidnapped, the Association of Resident Doctors tried to do something about it. However, they were advised by the National Security Agency at Kaduna that they should not make too much noise about it so that the people do not kill the woman or know that she's a doctor. Meanwhile, we were wondering if they didn't know she was a doctor already because she was kidnapped, abducted from a federal government teaching hospital in this country. The association kept quiet and tried to raise the money, thinking that reason that if the money was raised, that the woman would be released. Subsequently, those monies were paid and then the man was released. But the man begged the association not to do anything because he didn't want them to kill his wife. It was after he had paid the other 40 million in cash and the 10 million naira worth of bike and other stuff that he realized that they were not going to release his wife. And the man is now becoming a mental case. He's becoming mentally derailed. That was when he now gave permission for the Association of Resident Doctors to wade into the matter, because we simply followed what he was saying and the advice of the National Security Agency and other security outlets prior to this time.
Dr. Matire, we have completely run out of time, and we probably will have to continue this conversation subsequently. But what is the current position of your association? Are you going on the march as well, or you're planning a strike? In 1 minute, if you can.
We've been going on march protests around the nation. In my center here, we've done about 5 days of continuous marching around the station to press home our demands. However, if on the 26th of this month, which is Friday, she has not been released, we don't think we can guarantee industrial harmony go on until she's released.
All right.
Thank you.
Good place to leave it. Chairman, Association of Resident Doctors, Irrua Specialist.
Ẹ káàbọ̀ padà. Now, mo ti jẹ́ gbogbo iṣẹ́ yẹn, mo ti jẹ́ kẹ́ ẹ rí n tó ṣẹlẹ̀. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, all resident doctors wọ́n ti wà strike báyìí nítorí àwọn méjèèjì. Ìjọba Nàìjíríà, ìyàlẹ́nu ló jẹ́ fún mi láti gbọ́ pé deni wọn release àwọn méjèèjì. Mi dẹ̀ gbọ́ pé gọ́fìmẹ̀ntì Nàìjíríà ṣe anything títí now. N tó yà mí lẹ́nu gangan nìyẹn o, títí débi pé ó ṣẹ̀ṣẹ̀ ń di táwọn doctors strike lé lórí. Doctors tó jẹ́ pé ní Nàìjíríà sìn, tó bá ti gba doctorate wọn, tó ti gba doctor wọn, tó ti di LLB àbí MMB àbí kí wọ́n pè é, certificate wọn tí wọ́n máa gbà pam, wọ́n sá kúrò Nàìjíríà ni. Wọ́n bá sá lọ Saudi, wọ́n á sá lọ America, wọ́n á sá lọ London, wọ́n á sá lọ India. Gbogbo àwọn big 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 doctors tó wà láyé, most of them are Nigerians but practicing in another countries outside Africa. Àwọn tó jẹ́ pé gbogbo wọn bí iná ti máa kẹ́kọ̀ọ́ o, ṣùgbọ́n máa sá lọ ni. Ìwọ̀nba àwọn tó tún wá dúró, Fúlàní tún dúnkokò mọ́ wọn. Àwa tìrọ̀tìrọ̀ tá a rí di medicine, àrí mímú mímọ́ ní Nàìjíríà. Ìjọba, kílẹ̀ ń bá wa ṣe sí? Gbogbo ẹ̀yin governors state pàtàkì lẹ̀ ń ṣe sí? Kí ni meaning tí wọ́n fi fáwọn governors wa ní kí náà pè security vote? What are they securing? Inspector General of Police sir, Yorùbá ní Yorùbá lọmọ tí wọ́n gbé yìí, Yorùbá lóbìnrin yẹn náà. Kí lẹ̀ ń bá wa rí ṣe sí sir? Ṣé chief of army staff ni, as I think Yorùbá lẹ́yìn náà sir? Kí lẹ̀ bá wa rí ṣe sọ́mọ tán gbé yìí? The funniest part ni pé ọkọ ọmọbìnrin yìí, ọkọ obìnrin yìí, air force officer ni. Kí ni air force ń ṣe sí? You can see what is happening to us in Nigeria, wípé you are on your own, Ọ̀yọ́ làwà, if you are nobody. Tó bá jẹ́ pé government institution, and mark you, òṣìṣẹ́ ìjọba ló doctor tí wọ́n gbé yìí. In fact, as a matter of fact, hospital ìjọba ló ti ń ṣiṣẹ́. Àwọn ni wọ́n fún wọn nílé tóun àtọkọ ẹ̀ gbé, àtọmọbìnrin yẹn náà, àtọmọ Abdulmugni kékeré tí wọ́n gbé ń bẹ̀. Why tíjọba refuse, àtijọba Kaduna State àti ìjọba Ọ̀yọ́ State, tó rọ́mọ Ọ̀yọ́ State lóbìnrin yẹn àtọkọ ẹ̀? Governor Ṣèyí Mákindé refuse to talk till now. Mi ò gbọ́ kankan pa case yẹn lẹ́nu Governor Ṣèyí Mákindé. He said nothing. Báwo la tún ṣe fẹ́ sọ tó? Báwo la tún ṣe fẹ́ sọ tó? Tí wọ́n bá sọ nǹkan tí ò dáa lórí government, kí á máa ti ní kán lọ gbẹ́ tó sọ̀rọ̀ tó wọ́n á gbọ́ yẹn, wọ́n gbọ́ yẹn sétí, wọ́n gbọ́ yẹn sétí. But a bá complain tó karáàlú, they will feel unconcerned, àti pé wọn ò gbọ́. Ẹ wo baálẹ̀ bọ́badẹ̀ ní tí wọ́n náà pa ní Gòbírí ní Sokoto State. Ó pé ó pèjọba títí, kò dá lóhùn, àfìgbà tán pa gbé. That is to say, ẹ̀mí àwa tá a jẹ́ aráàlú, gbogbo ẹ̀yin tẹ́ wà níjọba ìpátá, ẹ̀mí wa ò jọ yín lójúmọ́ ló mí nìyẹn o. Ṣé ẹ rí pa àti gbàgbó? Ṣé ẹ rí pa àti dáràn? And mark you, àwọn northerners tí wọ́n ń complain sìn wípé Tinubu ló ń dàlúrú, ṣé Tinubu ni Fúlàní? Ṣáwa Yorùbá ni Fúlàní? Àwọn family yín tó ń dàlúrú, ẹ̀ pé wọ́n, ẹ̀ caution wọn. That is the more reason why táwa Yorùbá fi sọ pé àṣemọ́, ẹ jẹ́ ká kúrò Nàìjíríà yìí jẹ́jẹ́, torí pé ẹ̀mí wa ò safe. Ká sì máa jẹ́ wọ́n Nàìjíríà, ẹ̀mí wa ò safe. Ọlọ́run má fi kú gbóná pa wá. Ah, na àwọn northerners ń gang up sí, wọ́n fẹ́ change government dandan dandan, torí pé Tinubu refuse láti dance to their tune. Wọ́n sáré fẹ́ change government. Ìkan ti resign wọn ní jẹ ẹjọ́ Friday báyìí, bóyá Saturday dẹ̀ ni ó resign, olóhùn òṣìṣẹ́ mọ́. Not northerner. Kí ni reason? Kò give any reason, torí pé wọ́n ti ní plan tí wọ́n ní wípé dandan sẹ́, àwọn ṣàgbọ́dọ̀ jẹ́ olórí ní Nàìjíríà ṣáà ni, ìran míì kò sáyè fún wa. Wàláì, bọ́mọ yíbò wa bójú òbí ló wà bẹ́ẹ̀, wàláì, wọ́n á yọ, kò ní ju first term yẹn lọ. Kó ṣe òbí ló rúlù lọ́wọ́ yìí, ń táwọn northerner ń ṣe lọ́wọ́ iná máa ṣe. Kì í dẹ́ ṣe pure, kì í ṣe pure northerner, àwọn Fúlàní ni o. They don't believe any other tribe gbọ́dọ̀ rule Nàìjíríà ju àwọn nìkan lọ. Kò ń ṣe Haúsá, àwọn Fúlàní. Àwọn yẹn ti sọ pé Arewa Consultative Forum ní Fúlàní ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe àwọn. Wọ́n pọ̀ o, wọ́n ti plan nísìn báwo làwọn ṣe máa ran yọ ìran tó wà ń bẹ́ẹ̀ sì dànù, táwọn máa fira àwọn sí. And táwa Yorùbá bá gọ̀, ayọ̀ nínú wa ká tún máa bá Fúlàní ṣèjọba lọ, kó tún padà sórí oyè, ká tún máa ṣe yẹsà fún wọn lẹ́yìn ọdún 4 tí Tinubu bá kó ń bẹ̀ báyìí. They are planning again. Wọ́n ti strategize pa. In fact, as a matter of fact, kò ní yà mí lẹ́nu lọ́la tí Ganduje náà bá resign. Kò ní yà mí lẹ́nu, torí wọ́n ti jọ ní plan. Gbogbo wọn ti pera wọn jọ, wọ́n ti jọ ṣe meeting, wọ́n dẹ̀ cooperate bí wọ́n cooperate bí. Mo fọlọ́ búra kí South South wà ń bẹ̀. Àṣé wọn ti ẹ̀ ṣe fún Goodluck ni? Ṣé wọ́n ṣe fún Goodluck ni? Ẹ̀bẹ́ yìí náà rí kó sá ti jẹ́ Fúlàní ẹgbẹ́ wọn. For 8 years, mi gbọ́ kí northerner complain. 8 years tí Buhari fi ba ayé jẹ́, àwọn northerners yóò complain kankan, torí pàmò wọn ló wà bẹ́ẹ̀, ó dẹ̀ ń ṣe nǹkan tó fẹ́. Ọmọ Fúlàní ló wà bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe gbogbo nǹkan tí Fúlàní fẹ́. As a matter of fact, ó ṣílẹ̀kùnlẹ̀ fún wọn ní kó máa wọlé wá láti other African countries. Lẹ́nìí, Tinubu ti border, Buhari ti border mọ́ àwọn Yorùbá tiwa ní Benin, ṣùgbọ́n ṣí border ní north. Ó yẹ ká rorí. Bàbá Tinubu, lẹ́ẹ̀kan sí mo fẹ́ pè ẹ ṣí gbogbo border ilẹ̀ Yorùbá sílẹ̀. Gbogbo àwọn neighboring countries wa lẹ̀ Yorùbá, ọmọ ìyá wa làwọn Benin, 99% wọn di Yorùbás. Ìfẹ́ àwọn ọba wọn ní gbèríko kiri, àwọn ọmọ Oòduà ni. Wọ́n ti ṣí border tí wọ́n lẹ̀ ní north. Ẹ ti border wọn, kẹ́ ẹ ṣí border Benin.
Torí pé border tiwọn is dangerous to Nigeria. Àwọn gan náà pose threat, àwọn náà pose security sí Nàìjíríà wa. Wíwọlé táwọn Fúlàní ń wọlé láti wọn, láti Niger, láti Chad, nǹkan kan ni ó ń dá wàhálà lẹ̀ sí Nàìjíríà. Àwọn ọmọ ìyá tiwa ní Benin, wọ́n tilẹ̀kùn mọ́ wọn pé no, kò sí free entry fún Benin noise, kò dẹ̀ sí free entry fún ọmọ Nàìjíríà láti lọ Benin. If I, as a matter of fact, ẹni tí ò gbọdọ̀ wọ Nàìjíríà wá láti bẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo kan wọlé láti Niger, ìbọn oríṣiríṣi, ọta àbọn lóríṣiríṣi, gbogbo nǹkan ló wọlé láti Niger wá síbí. Who is fooling who? Àwọn kan dẹ̀ jókòó síbi àpariwo democracy. Craziness wo là ń demo? It's demonstration of crazy. Fẹlá ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan rí, ó ní crazy demo, democracy, demonstration of craze is a demonstration of craze. A station whereby one tribe will be controlling and lording on other tribes. The funniest part is these people are not Nigerians. Ṣó dá itú tí wọ́n fọmọ Nàìjíríà pa nínú Nàìjíríà? N tó ṣẹlẹ̀ ní Sókótó yẹn, ìran Haúsá tó wà ńbẹ̀ ni, kò súnmọ́ Fúlàní rárá. Wọ́n tún ti lọ pa àwọn míì rẹpẹtẹ báyìí tán tó ti adopt àwọn míì. Kí níjọba fẹ́ ṣe? Ṣe báwọn state tí àwọn nǹkan yìí ti ń ṣẹlẹ̀ ní governors, táwọn governors wọn dẹ̀ ń gba security vote, what are the governors doing about them? Kí làwọn governors yẹn ṣe sí wọn? Olóṣẹlẹ̀ yìí o, ọlọ́mọ má jẹ́ kárí, ọlọ́mọ ẹ̀ kárí. Ẹ̀ṣọ́ ọ̀tẹ̀ ti pọ̀ ọmọ òun sáyé, ọmọ tó ti fọ́ lójú, ìwé wo ló tún fẹ́ kà mọ́ láyé ẹ̀? Tán bá release ọmọ òun, ṣó wúlò fún rẹ̀ mọ́? Kọ́ ló ń bá wa release ẹ̀, kán dẹ̀ gbé lọ sí hospital, kọ́ lọ jó sàn with operation, pé ojú yẹn á padà sáyé. Ṣó dáa tún ṣe gbọ́? Nígbà tí mo wo fídíò tí mo play yìí, tí mo gbọ́rọ̀ yẹn lẹ́nu doctor yẹn, that they have blinded him, that he has been blinded, they tied him with chain to stake. Mi mọ bí tí omi yẹn ti ń wá. System mi change lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kí ló dé? Kí la ṣe? Inú ilé ni wọ́n ti wọlé lọ gbé wọn. Wọn ò rìn inú igbó o. Ìjọba kan dẹ̀ gbọ́ yẹn sétí látijọ́ yìí, they refuse to do anything. Tó bá jẹ́ pé ẹ gbọ́ pé wọ́n lọ bá àwọn ọmọ Chibok girls, wọ́n lọ bá àwọn ọmọ kinní kan ṣàkún, àwọn ọmọ ṣìkún school, kíákíá wọ́n ti fi wọ́n lẹ́jọ́ kejì. Àwọn eléyìí nísìn, torí pọ́n jẹ́ pure Yorùbá, a gbọ́ nǹkan kan till now. Ṣé kálẹ̀ bí ò ṣe tó ni? Ṣé tí wọ́n bá wá pa wọ́n nísìn, wọ́n pa wọ́n gbé ọba tí wọ́n pa yẹn sìn, kí ló ní ìjọba, kí níjọba wọn fẹ́ ṣe sọ sọ̀rọ̀ ẹ̀? Ó dẹ̀ tún gbìyànjú, tó ṣe fídíò, tó bẹ̀jọba, ẹ má jẹ́ kán pa òun, òun ti serve ìlú for 47 years. Kí náà ṣe sí? I cannot see the types of lawlessness in this country. Kí ni ká sọ pé ó ń ṣẹlẹ̀ Nàìjíríà? Mo fi Ọlọ́run búra, I don't have any apology for calling for separation in this country anymore. Mi ò reserve any apology. The best thing, the best solution is for us to just separate. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ, because if we are still one, Fulani will still continue ruling us. Ọdún kan péré ni tribe míì sì lò lórí oyè o. Egbò ti mú wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n ti ń gbà láti yọ wọn. Ò lè imagine k'another tribe rule àwọn mọ́, ara wọn ò gbà á. Just one year, just one year. Ó là ń rí yìí o. Gbogbo ẹ̀yin wọn Nàìjíríà, ẹ yẹ máa bọ̀, ẹ wá sọ̀rọ̀. Àwọn tí mò ń sọ yẹn, bá ń pé gbogbo wọn. Anybody tó bá ti sọ̀rọ̀ Fúlàní, orí wọn máa ń tanná lẹ̀ ni wọ́n fẹ́ gbọ́. Wọ́n dẹ̀ pera wọn lọ́mọ Yorùbá. Ó yá, let all of them come out and say something now. Tí bàbá Gbàgede bá jẹ́ olè tó ń parọ́, àwọn residential doctors not on strike, olè làwọn náà, wọ́n ń parọ́. Bóyá ọlọ́pàá tán ní kó gbé mi, kó gbá wọn náà. Ẹ bá mi share fídíò tí mò ń ṣe kó dé ọ̀dọ̀ ọba ńlá.
Kó dọ́dọ̀ ìyá kèsẹ́ẹ̀tì. Gbogbo ń tán sọ́njọ́ yẹn, mò ń wò wọ́n. Ṣé bó rèé ló ti padà ṣẹlẹ̀ yìí? Mi ìdẹ̀ gbọmọ kó ní kálukú wọn wá jáde wá fún gbogbo àwọn fans wọn tí wọ́n fún nígbẹ̀jẹ, tí wọ́n bà mí lórúkọ jẹ́. Wọ́n ò padà wá fáwọn fans wọn lésì mọ́ pé a ti investigate ọ̀rọ̀ yẹn o, ọ̀gbẹ́ni yẹn ò parọ́, bọ́rọ̀ ti rí nìyẹn. They never said anything anymore. Ọba ńlá sọ fẹ́mi pé ṣé Nàìjíríà ti wá bàjẹ́ tó bẹ́ẹ̀? Èyí lọ́dún pa lọ́nà gba 60 million. Ibi tó pé 60 million yẹn sí àṣìbá probe ẹgbẹ̀rẹ̀ gbọ́ kankan wọn látijọ́ yẹn. Mo retí kọ́lọ́pàá ò wá gbé mi, mi ò rí kọ́lọ́pàá dọ́dọ̀ mi kan ní pẹ́pẹ́sẹ́ o. Wọ́n gbé ọmọ olóòbá wọn gba 60 million, ọmọ tán gbé bo ló wà? Orí kó kúrọ̀ ní ẹ́. Ó ní mò ń parọ́ ni, mò ń parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn. But we now discover that ó ti diṣu atayanyan, ó ti fọjú, ó ti fẹ̀ lójú báyìí, gbogbo ayé ti rí i. Bí bàbá gbàgede ń parọ́ ni bó ń sòtọ́ rẹ o. Abdulmugni sì wà ń bẹ̀ o, Dr. Ganiyat Popoola sì wà ń bẹ̀ o. Àìmọye ọmọ Yorùbá kiri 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 káàkiri lọ́dọ̀ Fúlàní tí wọ́n gbé wọn tán, gbé wọn tán sì wà captive, tán sì wà. Bóyá captivity ló yẹ kí n lọ, ẹ má bínú, má jẹ́ sọ òyìnbó tán, tán sì wà captivity àwọn Fúlàní ẹ láìṣẹ̀ láìrò. Ìlú dẹ̀ rí báyà dẹ̀ lajúlẹ̀ adẹ̀ ń wò. Gbogbo ẹ̀yin governors tẹ̀ ń jẹ́ governors 36 states including Abuja, ojú ti every one of you, torí pé tó bá da àjọṣe gbogbo yín ni. Ó kàn dùn mí pé Tinubu, Tinubu, everybody shout yes, Tinubu ni chairman, òun ló ní lọ́wọ́ gangan ní umbrella ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́jọ contribute sí, gbogbo yín pátá lẹ disappoint wa Nàìjíríà. Kò sẹ́ńtà rẹ̀ mọ́ nínú yín. Kí ló dé? Ó wá di tá a lè sùn ká tijú méjèèjì mọ́. Àwọn ti jẹ̀bú tí wọ́n, àwọn tí ẹ̀ wọnú ilé, àwọn náà tún farawé wọn náà, àwọn náà wọlé lọ gbé àwọn èèyàn. Àwọn kan náà mú lẹ́nujọ́ mẹ́ta ìta parade. Gbogbo àwọn yóò nípọ̀nmọ́ níjẹ̀bú, gbogbo wọn náà ti fẹ́ẹ̀ pa tán. Wọn lọ ká wọn mọ́, wọn gbowó lọ́wọ́ wọn. Wọ́n ju ọkọ̀ ọ̀kan, wọ́n jù sínú kànga ní láìpẹ́ yìí. Ọlọ́run ló orí ló yọ máa yẹn padà. Mi ò gbọ́ tó ṣẹlẹ̀ sí máa yẹn rí láyé mi. Wọ́n dèèyàn lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n dẹ̀ jù sí kànga. Ọlọ́dẹ̀ tó padà tó yọ, ó tún safe, ó tún wá fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ah, ẹ jẹ́ àfúrásì máa yẹn, àkàndé èèyàn ni. Láyé tá a wà, láyé kan ṣo tá a wà yìí, kí la fẹ́ ṣe ntí Nàìjíríà dalẹ̀ rí yìí o? Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà London, tẹ́ wà káàkiri ayé, ṣé bí ìlú yín ṣe rí rèé? Ìbí kan ò jù bí o, ọmọ kan ò jọ ọmọ kan lọ o. Tábùdù Mugni bá jẹ́ Fúlàní tàbó jẹ́ nọ́tánà, tí obìnrin yẹn náà jẹ́ nọ́tánà, tí ìjọba àpapọ̀ fetí gbọ́, tó ti di iṣu àtàyàn ọyàn báyìí, kíá ni wọ́n máa lọ fi wọ́n lẹ̀. But eléyìí, they are less concerned, àtijọba àpapọ̀ àti state o. Lóòótọ́ kìí ṣe Ọ̀yọ́ State náà ti gbé wọn, bẹ́tọ́ ọmọ Ọ̀yọ́ State ni wọ́n. Did Ọ̀yọ́ State government have conscience at all lórí àwọn nípa àwọn aráàlú mi nì, àwọn citizen mi rè, àwọn tí mo jẹ governor lé lórí rè? Dandan lèmi náà gbọ́dọ̀ wá àkànṣe sí. What has Governor Seyi Makinde done about it? He has done nothing. Bóyá àwọn ọ̀dẹ̀ tí gbọ́ pé nǹkan yẹn ṣẹlẹ̀ nísìsiyìí tí resident doctor ti sign, tó ti strike torí ẹ̀, bóyá wọn á gbọ́. Dr. Ganiya tó ń sọ yìí, ọmọ Ọ̀yọ́ State ni o. Abdulmugni, ọmọ Ọ̀yọ́ State ni bàbá àtìyẹ́ o. Èrúwà ìwú àjọ ni wọ́n o. Ó yá, Kaduna State náà ti gbé wọn. Àti governor Kaduna àti governor Ọ̀yọ́ State, kí lẹ́jọba wa ṣe sí àwọn ni o? Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ẹbí ti sáré tán fẹ́ sábà ẹbí tó gbódindi almost 120, almost 120 or 130 million tán rèsè. Ẹni talétalé, ẹni tọ̀nàtọ̀nà ẹ nígbà tí ó tó olúrọ̀ lọ́wọ́ ìbàjẹ́ bó ti ṣẹlẹ̀ níjọba ti dá sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé wọ́n ti ní wálé tipẹ́? Wọ́n ti ní gbàgbé ọ̀dí yẹn. If nǹkan release wọn, wọ́n gbọ́dọ̀ lo one good year ní rehabilitation center, because before that Ordeal goes out of their mind, apẹ̀gàn, apẹ̀gàn, àfikún má rántí sí nìyẹn. Kódà kan máa rìn bí ẹ pé Fúlàní ń bọ̀ lẹ́yìn wọn ni. Ẹ Ọlọ́run má jẹ́ kán kú pẹ̀lú trauma yẹn pàápàá. Ẹ wo láti December last year tí kì í dẹ̀ ṣe pé a bu ẹnu tá à ń sọ jáde tó di iṣu atayanyan, kí government wá deny, kí gbogbo àtàwọn governor state méjèèjì kán wá deny pa àwọn ò gbọ́ ń pa irọ́ ni. Wọ́n gbọ́, wọn dá sí ni. Wọ́n gbọ́, wọn bá wa dá sí ni. Gbàgbéjì àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ náà ti kúkú ikú sàrà o. Wọ́n á gbowó lọ́wọ́ ẹlòmíì, wọ́n á Fúlàní àtúnpa wọn dànù. The same Ọ̀yọ́ State l'Ógbómọ̀ṣọ́, márùn hòtẹ́ẹ̀lì àti wọ́n gbé, wọ́n béèrè 50 million, ẹbí rèsì 5 million, 10 million. Wọ́n fi lánu ní lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ tún gbowó yẹn, wọ́n ní kán máa kówó yẹn bọ̀. Ọlọ́kadà tó gbowó yẹn lọ, wọ́n fi lánu. Ẹnìkan ṣo tó padà wálé lẹni tí wọ́n fowó rán gangan, bí yẹn lájẹ ara bí nǹkan kan ní, I don't know. Àtẹni wọn àti ọlọ́kadà tó gbé wọn lọ o, àtàwọn méjèèjì tó gbé o, sàrà ni wọ́n pa wọ́n dànù, wọ́n dẹ̀ tún gbowó. Wọ́n dẹ̀ ṣèyẹn gbé Nàìjíríà yìí. Nǹkan ti dé torí báwọn Fúlàní yìí ṣe láṣẹ gbé, ó ní òṣè sí solution látijọ́ yìí, torí pé wọ́n á Yorùbá lájẹdé kì í jẹ́ ẹ̀kọ́ kó mọ́wọ́ dúró. Ẹ wo mílíọ̀nù mílíọ̀nù tó ń demand tán dẹ̀ rí gbà, ẹ wá ní kan stop, wọn ní stop. Ìbàjẹ́ gbà tí Ìgbòho tó ti bẹ̀rẹ̀ lẹ̀ Yorùbá, tí Ìgbòho ti dìde gbà yẹn, kí gbogbo Yorùbá ti parapọ̀, àtọ́ba àti joyè, àtolóṣèlú, àtolórí àtẹlẹmù, káwọn náà ti dìde mọ́ pé wọ́n mọ́kùnrin sóró rẹ́díò yá máa support ẹ̀. Wàláì, Fúlàní ìbàmádìlẹ̀ Yorùbá mọ́ láyé. Àmọ́ thug ni Ìgbòho, criminal ni. Wọ́n tún gbé Yorùbá tún shut up, àtúnrí wọn kan dìde mọ́. Kò sí Yorùbá kan tó dìde lẹ́yìn àwọn ọba ẹyọ kan tí mo rí, Olúgbọ́n àbí kí ló ní bàbá yẹn, orílẹ̀ kéńtà, lẹ́yìn ọba yẹn nìkan tí mo rí. Ṣebí ilẹ̀ Yorùbá lọ́ba, àwọn Fúlàní wá wò wá bí arìndìn, wọ́n wò wá bí sùfáyò, wọ́n ti colonize wọn, wọ́n ti sọ wá dẹrú, àwa náà wá ládìí wọn, à ń ṣe yẹsà tẹ̀lé wọn. Tíjọba kan bá ti wá débẹ̀ tí ò bá ti gba tiwọn, tí ò ti ṣe tán fẹ́, wọ́n máa lè dànù ní ìṣẹ́jú kan. Wọ́n ti ń plan fún Tinubu náà sí, wọ́n ti ní láyé kó gbàgbé 2027. Wọ́n tiẹ̀ ti yan Fúlàní tó fẹ́ débẹ̀ lọ́wọ́ ara wọn. Kódà mo gbọ́ níbì kan pé Ganduje náà fẹ́ fi ṣe, wọ́n fẹ́ àwọn kan, ìran àwọn faction kan, wọn náà máa mú Ganduje àtẹnìkan àti governor Imo State, Hope Uzodinma. Wọ́n ní Ganduje àti Hope Uzodinma, àwọn kan fẹ́ mú àwọn kan náà lọ́wọ́ ara wọn bẹ̀. Kí ló dé? Kó ṣàjẹ́ Fúlàní ṣá ni kó ṣàjẹ́ president yẹn náà fẹ́. Bàbá wa gọ̀, gbogbo àwa Yorùbá, àsìkò tó máa hàn nù wá wá rèé. Gbogbo Yorùbá sọ ń sìn pé ká pín ni. Àwọn kan sì ń yarí pé rárá, ẹ wọ́n Nàìjíríà làwọn fẹ́. Àwọn kan ní ẹ solution la máa wá sí. Àwọn kan tiẹ̀ ní Fúlàní ò tiẹ̀ ṣe kankan rárá, èèyàn lè ní wọ́n. Wọ́n wá stigmatize àwa tá a sọ̀rọ̀ wọn yẹn wípé wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Wọ́n stigmatize wa, wọ́n sọ wá di thug, wọ́n sọ wá di dàlúrú dàlúrú. Ojú gbogbo wa ti ń ṣàjọ ń rí ni. Èmi ò tí ì rẹ́sìn tí wọ́n fọwọ́ kàn. Wọ́n gbé lẹ́sìn àbáláyé, wọ́n gbé Christian, gbé Muslim, kí ló tún wá kù? Àwọn ẹ̀yin olórí ẹlẹ́sìn tẹ́ ń sọ̀rọ̀ pé àwa tá à ń sọ̀rọ̀ ń pa wọn bàyé jẹ́, ó yá, Mùsùlùmí lẹ́tọ́ gbé yìí o. Gbogbo ẹ̀yà àfáàtẹ̀ bu apá bàyé jẹ́ ni torí bá sọ̀rọ̀ Fúlàní ó rè o. Mùsùlùmí lẹ́tọ́ gbé yìí, ó yẹ ẹ pọ́sítà kẹ́ ẹ ṣe nǹkan kan sí kárí yín. Àti Abdulmugni àti Alhaja Ganiya àtọkọ ẹ̀, mùsùlùmí làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ jáde kẹ́ wá sọ nǹkan kan sí nísìn kárí yín. Gbogbo ẹ̀yin olórí ẹlẹ́sìn Tẹ̀ ń bu gbogbo àwa tá kódà àwọn kan tiẹ̀ gbà pọ̀ pé olè ní Ìgbòho, tọ́ọ̀gì ní, ọmọ ọ̀tá ni. N tó dẹ̀ ń ké ìgbé tó ń ké gbà yẹn ló ti ṣẹlẹ̀ yìí. Inú mi kàn ń dùpọ̀ lọ́hùn fún oníkálukú ṣe ń jí ẹ̀, oníkálukú ń gba ṣe ń jí ẹ̀. Àwọn tí wọ́n wise, tí wọ́n ti wo future, tí wọ́n ti rí pé ah, ń bọ́rọ̀ ìṣe ń lọ yìí, tá a bá ṣọ́ra, tí a bá ṣọ́ra, ah, Fúlàní abayé jẹ́. Kíá ni wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n tí ń gbà tán sọ̀rọ̀ ńgbà yẹn, àwọn èèyàn rí wọn bíi thug, bíi criminal, bí àwọn tó fẹ́ bí ẹni fẹ́ bàyé jẹ́. Ó rè ó lẹ́ fojú ara yín rí yìí o. Ọ̀nà de fìlà ẹja máa momi sí àṣẹ ìbẹ̀rẹ̀. Ṣé wá rí ìyà òní tó yà bí àfàdà pakún nígbà tí wọ́n bá lé Tinubu 2027, tí wọ́n bá tó wá reinstate Fúlàní síbẹ̀ again, tó máa tó ṣe fellow citizen of Nigeria, kẹ́yìn wà lẹ́yìn, everybody agree to you. Ẹ o, ojú wa wá dá lẹ́lẹ́kẹjọ ìgbà yẹn láti wá dá mọ̀ pé ẹ gbọ́, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Mo wí tèmi o, mo pariwo tó o. Ohun tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí rèé o. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ mọ̀ wọn, tẹ́ ẹ mọ̀ àwọn ìjọba, ẹ bá mi share fídíò yìí fún wọn, kán bá wa prevail on all the state governors, káwọn náà prevail lórí federal government, kí wọ́n jọ kí wọ́n bá wa gba àwọn méjèèjì lẹ̀. Ọmọ Nàìjíríà ni wọ́n o, wọ́n ń ṣe ọmọ Chad, wọ́n dẹ̀ ń ṣe ọmọ Benin Republic ní. Ọmọ Nàìjíríà yìí làwọn méjèèjì. Láti December náà ti wà nínú ìnira, nínú ìyà. Wọ́n dẹ̀ faradà yà yẹn dè ní wọ́n try o. Kí la mọ̀ tábùdù Mugni máa dà ní ọ̀la? Medical doctor tí ò sá lọ, tó dúró Nàìjíríà, táwọn ẹgbẹ́ wà l'Amẹ́ríkà, London. Ó lọ́bìnrin yìí o, kò sá lọ, dúró o. Dídúró ẹ̀ ibi já sí fún rèé o. Ó wà lágbé, ó wà ní gbàgede Fúlàní báyìí láti yí àyè 2024. Ìbànújẹ́ làwọn fi wọbẹ̀. Wọ́n fetí gbọ́ pé 2024 ó dé ni, wọn ò fojú kun ayé látìgbà náà, torí ayé kọ́ ni wọ́n wà yìí, inú ìgbèkùn ni wọ́n wà láti 2023, towards the end of 2023. Kí ló dé? Kóníkálukú náà fi ṣírò ààrẹ. Well, that is that about that. Mo ní news lórí ilé ìyá Joshua. Mo fẹ́ dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ everybody. Lánàá, ìyá Joshua wá, ó wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Mo fẹ́ ká gbọ́ message tí ìyá Joshua ní fún wa. Ọ̀dọ́, ok, ẹ jẹ́ ká gbọ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìgbà tí mo débì, wọ́n ti bá mi ṣe gbogbo nǹkan nínú ilé, because àwọn owó tẹ̀ ń bá mi fún bàbá gbàgede, àwọn náà ni wọ́n tẹ̀lé jọ tó fi bá mi ṣe ibi. Mo wá ń wò pé báwo náà ṣe ṣe, báwo ni ṣé èmi ni mo ní ilé ṣá. Ah, in fact, mi expect pé 5 years lénìí bóyá mo lè nílé lórí àbí mo lè kọ́ ilé. Ah, mo dúpẹ́ gan-an. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín, nítorí mi tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ mi ní dúdú, torí pé kí ni, ah, nígbà tí mo wò bí gbogbo wọn ṣe ṣe, wọ́n fẹ́ lẹ tiles báyìí, tiles náà wọ́n ń lẹ̀ lọ́wọ́.
Káàkiri. Pálọ̀ ti dúró full, ó ti ṣe gbé. Pálọ̀ ti ṣe gbé. Ṣé àmì
Agbẹ́ fún wọn àbí wọn kọ́ pé. Mo rí sí pé àwọn ọmọ Nàìjíríà wọ́n gbìyànjú gidi gan lórí.
Mo fàsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sọ̀rọ̀ ìyá Joshua. Mo tẹ̀ tún fẹ́ bẹ̀ yín. Ilé náà ti ń tẹnu bà kọ́ lọ. Ilé náà ti dilé, ó ti dibi tó ṣe é gbé. Ṣùgbọ́n ó tún kù báyìí níbọn ró. Ẹ̀yin lẹ ní ká máa nìṣó, ẹ̀ ń wẹ̀yìn wa. Yàrá tẹ̀ ń wò yẹn ti lẹ gbogbo ẹ̀, wọ́n ti ń lẹ àwọn tiles yẹn. Ṣùgbọ́n mo fi Ọlọ́run tó dá mi búra pé personal owó mi ni mo gbé sílẹ̀ pé kí wọ́n máa fi ṣe tiles yẹn, pending the time tọmọ Nàìjíríà máa tún fi dá wa lóhùn. Mo gbọ́ pé ní bá kọ́lé fún yàn, àwọn máa ń rí owó tó máa jẹ́ extra owó sí wọn lọ́wọ́ tán máa ná. Èmi fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mo fi kàbá tí mo lọ ṣẹlẹ́rìí pé Èmi tún ná owó tèmi personally ni. Bóyá bí mo dẹ̀ ṣe wá kọ́lé yẹn, bóyá àwọn tó kù kì í kọ́ bẹ́ẹ̀ ni o, lówó fi ń ṣẹ́kù sí wọn lọ́wọ́ tán fi ń ná. Torí mo rẹ́ nìkan tó ṣe ewì fún Àgbàlá Gabriel kó lè ní kíní Suebebe, ilé Suebebe, òun náà ṣàròwó pọ́n láńbẹ̀. Tó bá jẹ́ bó ṣe ṣẹlẹ̀ sẹ́mi yìí ló ṣe ṣẹlẹ̀ ságbàlá Gabriel, ẹnikẹ́ni òròkòrò owó kan pọ́n láńbì kan o. Toilet lẹ́ ń wò yẹn. Èmi ò mọ, nítorí gbogbo tèmi ń gbà tèmi ná yìí, mi ò tí ì rí 5,000 nínú nǹkan tí mò ń ṣe. 5,000 kò bọ́ sẹ́mi lápò nú ẹ̀. Èmi ni mo tún ó dẹ̀ kejì tí màá ná owó ara mi. Páànù tí wọ́n kàn yẹn, èmi ni mo kọ́ gbé one point something million sílẹ̀ lọ́wọ́ ara mi. Bẹ́ẹ̀ tí mo padà rówó mi gbà padà. Now another 800 or 850 tó rán tó ti gba another 48,000 mi báyìí, bí 850 ló ti dà tá a tún ti ná lórí tiles. Àwọn ibì kan wà tán ní àgbọ́dọ̀ má tiles, tá a bá tiles wọn lọ́wọ́ máa rin mára lé, ló túbọ̀ ṣe jẹ́ kí n fi tiles sí. Mo fẹ́ ní ká kọ kúndùkú bẹ́ẹ̀ ni, bó bá ṣe kùn ká kùn, bó bá ṣe kùn ká gbé lẹ̀. Gbogbo tó yẹ kó wà ní ilé ti fẹ́ wà bẹ́ẹ̀ tán. Mo nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń bá mi dá sí láti ilẹ̀. Àkọ́kọ́ ná, ibi tá a bá lè yẹn dé kó lè parí, mo nídìí ìrànlọ́wọ́ fún. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìyí tó dáa jù ká tó ṣàdúrà nù ilé yẹn ní kí ọjà tíya Mary, tíya Joshua máa tà, kọjá yẹn ti wà lẹ̀ tàbí kówó ẹ̀ ti wà lẹ̀. Ṣọ́ọ̀bù yẹn lẹ̀ ń wò yìí. Ṣọ́ọ̀bù yẹn nísìn akọni àti mi ò tí ì ṣú ọ̀hún tá a máa tà nú ẹ̀, ohun tó owó tá a máa fún fi tajà bẹ́ẹ̀. Àwa la fẹ́ ràn lọ́wọ́. Ìyí tó dẹ̀ dáa jù nù ràn lọ́wọ́ ó ní pé ńgbà tọ́lọ́run ti lò wá láti gbélé lé lórí, ká wá ní kó jókòó, ohun tó máa máa jẹ rèé, ohun tó máa máa tà rèé o, ọmọ Nàìjíríà ní ká kó fún ẹ. Méjèèjì ni mò ń bẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà fún ìrànlọ́wọ́ ẹ̀. Ilé yẹn ti dilé, àti kọ́ tán ní kíkọ́, àti kọ́ tán, nǹkan nú ẹ̀ ló kù tá à ń fi sí i. Ó nídìí kí wọ́n ṣe electrification ẹ̀. Kànga ẹ̀ lẹ́ ń wò yẹn, wọn tí kò ìṣòwò wáyà débi pé owó iná máa wà tí a máa fi ránnu iná. Àṣà ní kan máa gbénú òkun. Àwọn socket nǹkan nǹkan tí wọ́n máa kiná bọ̀, òun ni mo la fún wọn lówó gbà yẹn tán lọ rà. La fún wọn lówó gbà yẹn tán lọ rà. Nísìn ó ti nídìí wáyà, ó nídìí iná, ó nídìí bọ́ọ̀bù, gbogbo àwọn nǹkan yẹn fún then wiring tí wọ́n máa ṣe. Wọ́n tí wáyà nù ilé yẹn. Owó tó wà lọ́wọ́ mi ni mo ti gbé lẹ́yìn. Kódà owó tí mo fi ń dájọ́ ní pàápàá, owó àjọ tí mo dá tí mo gbà, àsìkò yẹn mo gbà síná ní tiles ló kàn ó. Wẹ́ mi ò tí ì raise owó kankan fẹ́ anybody. Láti àná tóbìnrin tí wá wá tá a ti ṣe live Facebook, mo rí 60,000 dì sìn. Tí n bá rí owó kan tó jówó, máa pè electrician ni wá lọ ra wáyà àtàwọn nǹkan tá a máa fi síbẹ̀. Àfi tó bá jówó tó pọ̀ dáadáa, bó jẹ́ 2 million, máa yọ ọ́ lẹ̀ pé torí ibi táyé dé yìí, ẹni máa tajà tó tiẹ̀ máa yọ, èèyàn gbọ́dọ̀ lò kéré tán bíi ₦1 million lọ́wọ́. Bàbá wa nírú ẹ̀, ìyá Joshua nìṣó nílẹ́yìn ọjà, ọ̀yà nǹkan báyìí ló fẹ́ rà, ẹ fẹ́ rẹ ilé ìfẹ́ kan máa sanwó ẹ̀. Bí n ta ṣe fún ìyá Mary ìjọ kìíní àná, tá a dẹ̀ bá fi mọ́tò gbé wá sí ṣọ́ọ̀bù ọdún 2 tá a sanwó ẹ̀. Eléyà sanwó ṣọ́ọ̀bù òun ló ní ṣọ́ọ̀bù ẹ̀. Àti ìsanwó kúnkún o, bó bá ṣe é kùn, bí ó bá ṣe é kùn, ká ọ̀rá gbélé yẹn fún bí ó ti ṣe é gbé. Bó bá dẹ̀ rówó lọ́la, máa kunlé fúnra rẹ̀. Ẹni máa kunlé ní àtọ̀dà àti gbogbo àtowó iṣẹ́ 800,000. Bí ìbá wa rí owó kunlé, kágbélé yẹn fún bẹ́ẹ̀. Sáàlùbáríkà, Ọlọ́run ti ṣeun, ilé ti dilé, kó jókòó ńbẹ̀ kó máa gbé bẹ́ẹ̀. Bó bá lówó lọ́la tó bá mú ọ pé ó mú òun láti kunlé, kó kùn. Àfi tẹ́yìn ọmọ Nàìjíríà bá ní rárá, kó kunlé, ẹkunlé yẹn kẹ́ ẹ̀ tó gbé fún. Àpò ló máa sọ̀rọ̀. Mo tiẹ̀ ń wẹ́ nìkan tó máa pè mí pé bàbá gbàgede, ẹ lọ ṣe estimate nǹkan tó kù kẹ́ fi parí ilé yẹn. Iye báyìí lè yẹ, ókè, ẹ send account yín, kó dẹ̀ gbé. Kódà inú mi á dùn bàbá rẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Èlò ló kù, ó yẹ estimate ẹ̀, ó kù nǹkan báyìí, ó kù nǹkan báyìí, ó wá jẹ́ èlò iye báyìí, ok, Ẹ send account kí tóun dẹ̀ san. I will be very happy. Pípójú ò tiẹ̀ tì mí ná, mo dúpẹ́ fọlọ́run ọba. Kódà ká má faná sí tí n bá rí kọ́bọ̀ mọ̀, mo lè gbé fún bẹ́ẹ̀. Àti kọ́lé fún ìsà, àti kọ́lé fún. Wọ́n mọ̀ pé òun fẹ́ lo náà, kó faná sí fún rẹ̀. Wọ́n mọ̀ pé òun fẹ́ kùn, kó kùn fún rẹ̀. Kitchen ti wà ńbẹ̀, toilet ti wà ńbẹ̀, kódà àti ra gbogbo nǹkan, water closet, gbogbo nǹkan tó jọ mọ́ plumbing àti rà yẹn, ìyẹn ò ṣe problem. Iná ló kù. So bí máa yàgbẹ́ sí, ibi tó máa wẹ̀ sí, gbogbo yẹn ti wà ńlẹ̀. Kọ́kàn parí tiles káwọn yẹn fit ẹ̀ ní installation yẹn nìkan ló kù, bó ti wà ńlẹ̀, but kò tí ì sí nǹkan tó jọ mọ́ electrification. A dẹ̀ ní ìdòwò tá a máa fún, a máa gbé ṣíà síbẹ̀ bó bá yọ. Bí ò bá yọ, kó máa jókòó lẹ́ẹ̀lẹ̀ tàbí kó lọ ra ṣẹ́ oníke kókò síbẹ̀. Ilé ìsílé. Báwo bówó bẹ́ẹ̀dì bá yọ, bówó bẹ́ẹ̀dì ò bá yọ, kò sáà ń sùn lẹ́ẹ̀lẹ́ níbi tó ti ń bọ̀, kó gbé foam ẹ̀ sílẹ̀ lẹ́, kó máa sùn bẹ̀ àtòun àtọmọ ẹ̀. Bọ́mọ bá máa tẹ́ ní kíyẹn tẹ́ ní sí yàrá kejì, kó máa sùn bẹ̀. After all, ilé ìsílé. Mo dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ tí mo wà o. N tó wù mí jù ò ní pé ká bá faná sí i, kán bá kún, ká sọ dílé. Bó jẹ́ sí ààyè kan, ká bá fi síbẹ̀. Bí bẹ́ẹ̀dì kan bá ṣe rà sí, torí yàrá kan náà ló tẹ́lẹ̀, bẹ́ẹ̀dì kan náà ní. Bí kejì bá ṣe rà sí, wọ́n ti di room and parlour báyìí. Bó bá dẹ̀ jẹ́ pé bò bá gba 300,000 náà fi lé rent bẹ́ẹ̀, self contained tá à ń bá kọ́, a ṣe yẹn dáadáa, yẹn wà òkè. Gbogbo inú ilé yẹn la tiles asáṣe ní ṣe pé kíbẹ̀ ṣe é gbà káwọn tó máa gbà lè like ẹ̀. Ok, bó bá gba 300,000 yẹn, owó ọdún kan, bó bá jẹ́ fẹ́ fi kún lé ni, kó fi kún lé, bí ilé bá ṣe kùn lọ́wọ́ rẹ̀. Bọ́tẹ́ èèyàn bá ní rárá, bá ṣètò tèsí ní òkè, á kùn, á ṣe gbogbo ẹ̀ fún adẹ́gbélé lọ́wọ́. Mo ti sọ fún pásítọ̀ ẹ o, kán wá bẹ ṣàdúrà sí níjọ́ a bá máa gbélé ẹ lọ́wọ́ o, ká hand over key fún, kí n dẹ̀ fún gbogbo document ẹ̀ tó ilé rèé o. Gbogbo ọmọ Nàìjíríà ti kọ́ fún ẹ o, gba document ẹ o, kọ́kọ́rọ́ gbogbo inú ilé yẹn òun rèé o. Bàbá Gbàgede ò lẹ́tọ̀ọ́ sí mọ́ lẹ́yìn pé bóyá mo wá kí yín. Tèmi nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o, pẹ̀lú tẹ́ bá wa ò bóyá náà la dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ má wà wulẹ̀ béèrè account lọ́wọ́ mi, ẹ̀yẹn sáwọnú comment, ẹ ra account ń bẹ. Account náà lẹ̀ tó ń wò lójú wòran yìí. Láyọ̀, ẹ ṣé o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.